Kọrin lulu fún wájọ. Aṣọ àǹkárá taamu pẹ̀lú access card ní visa láti wọlé o. Ọ̀pá 4 àti fìlà àwọn ọkùnrin ₦10,000 ní. Ọ̀pá 6 àti gèlè àwọn obìnrin ní ₦18,000. Ẹ fẹ́ràn sọ́jọ́ ìbí Awíkóńkó nọ́mbà yìí ní kẹ́gbẹ́. Adéoyè abẹ́fẹ́ owó làbí àkàndá ọ̀rọ̀ Awíkóńkó ló pe gbogbo àwọn olóríire ẹja jọ pàdé níbẹ̀. A máa retí yín o.
Ẹ ǹlẹ́ ńlẹ́ alára o, ìjì ọ̀sá ọmọ amúrinkàndọ́gbọ̀n agogo, mo kí nílé ajérò ọmọ ògbójúkọ̀rọ̀ jàjálẹ̀, gbogbo wárangún aga àmọ́ta èdè pátá, gbogbo ọlọ́jà mẹ́rẹ̀ẹ̀rìndínlógún, gbogbo baálé, gbogbo baálẹ̀, gbogbo kábíyèsí, gbogbo oníjòyè níjòyè. Ọ̀rọ̀ tó sojú ìlú ọ̀farasin, àrùn tí ń sogójì ní sọ̀ọ́dúnrún, ntọ́ba bọ́ya dé ó kó gbogbo ọlọ́ya ní papámọ́ra. Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ níjẹ̀bú Òde ó ti bígi, ó ti bá dùbí. Gbogbo àwọn ọba aládé wọn pè pàdé ìbínú, wọn ní kú tí ń pojú gbẹ ni òwe ńlá ní pa á fún ni. Ńgbọ́n gbogbo wọn wà ńgbà tọ́rọ̀ yìí bẹ̀rẹ̀, ńgbà táwùjalẹ̀ káwọn ọba sòdí nípínlẹ̀ Ògùn lọ́dún 5 sẹ́yìn, lọ́dún ya 2020, tí wọ́n fi àbá sílé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ ọ̀hún wípé kí wọ́n ṣe àtúnṣe ìlànà ìjọba àti ìlànà ìsìnkú ọba. Nígbà náà lọ́hùn-ún, bàbá wa wò ó dáadáa, nǹkan ìwúrí ló jẹ́ pẹ̀lú àwọn ọba tí wọ́n dìde yìí, àwọn ọba tí wọ́n nígbàgbọ́ nínú àṣà, nínú èdè, nínú ìṣẹ̀ṣe, nínú àwọn nǹkan àjogúnbá àwọn baba ńlá baba wa. Ó tún pó kan ọ̀rẹ́ gbogbo aníjọ ń pa àwa tí ń sọ̀rọ̀ tí ń pariwo, ẹni ọwọ́ ẹjú nìkan lẹ̀rú ń bà. Ìdí ni pé ẹ̀yìn ọ̀la wa ní ń bà wá lẹ́rù. Níbi tí ìran Yorùbá, ìran kóòtù òjìbí fẹ́ sọ ẹrù kà. Bí ìgbésẹ̀ yìí bá tẹ̀síwájú, tó bá Awùjalẹ̀ nìkan ló dé tá a rí yìí, ó ti ní lójú, ó bà ní lọ́kàn jẹ́, ó ká ní lára, ó dunni, ìdójútì ńlá ni wípé a gbé àṣà tiwa tì sí ẹ̀gbẹ́ kan, àwa gbé ti àtọ̀húnrìn wá agbéléjú. Àwọn ọba yìí sọ̀rọ̀, wọ́n fàbínú yọ. Kó tó di pé wọ́n sọ̀rọ̀ táwọn ọba yìí sọ, wọ́n sọ̀rọ̀ tó bá Awùjalẹ̀ sọ, wọ́n sọ̀rọ̀ tí adájọ́ àgbà, adájọ́ Philip Akínṣídé tó sọ lórí ọ̀rọ̀ yìí, àtọ̀rọ̀ tí gómìnà ìpínlẹ̀ Ògùn sọ. Ẹ wá nǹkan fìdílé àbí ká fìdílé nǹkan kájọ fọ̀rọ̀ jẹ̀wọ́. Ẹ já kọ́kọ́ lọ bí tí ọ̀rọ̀ tí kábíyèsí ọba Àwùjalẹ̀ sọ lórí àjọba àjọba, àfọbàjẹ́ àfọbàjẹ́, àsìkò ọba àsìkò ọba nílẹ̀ káàárọ̀ òjíire bí. Ìdí ni pé bí ìlú bá ń torí àgbà bàjẹ́, a sọ pé torí àìmọ̀wáwù wọn ni, wípé agbè ní jẹ̀gbin omi, àgbàlagbà ní jìyà ọ̀ràn. Bí àgbà bá wá ṣe tán tí ń bàlú jẹ́, kí ni kí èwe ó ṣe? Nínú àkọọ́lẹ̀ tí mo rí yìí, níbi ìfọ̀rọ̀wérọ̀ tí wọ́n ṣe fún ọba Síkírù Adétọ̀nà Àwùjalẹ̀ tìjẹ̀bú, wọ́n ní pé àwọn ọba máa ń jẹ ẹran ara àwọn ọba tó ti kú tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kábíyèsí ní irọ́ ni. Àkọlé tán fún leléyìí: Àwùjalẹ̀ Spitfire says eating of dead king's heart is a lie. Pé àjẹ ọkàn ọba, àjẹ ọkàn ọba, irọ́ tó jìnnà sóòótọ́ ni. Ṣé ẹ gbàgbé? Èmi náà ti sọ́nú ètò kan tí mo ṣe wípé baba ńlá arọ́ ni.
Nbo wọ́n fẹ́ tọ́jú ọkàn ọba tàtijọ́ sí? Bó ni ó ṣe ṣe jẹ́ lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún, 60 ọdún ó lé ńlẹ́lẹ́ yìí, 65 ọdún ńlọba Àwùjalẹ̀ papòdà yìí? Ńbo ni wọ́n ti wá rọ́kọ̀ ọba tàná tí kábíyèsí ọjẹ́? Bó ni wọ́n ṣe preserve ẹ̀? Bó lọkàn yẹn ṣe tóbi tó? Àpọ́nlé ni. It's a lie. Òṣùgbó has no right in kingship installations. Awùjalẹ̀ interview before demise. Báyìí láṣẹ ń lé wa. Bàbá ní àwọn Òṣùgbó ní nǹkan kan ṣe nínú ìfọbajẹ. Àkọọ́lẹ̀ oríṣiríṣi ló fi lẹ̀ páwọn ológbò ni àwọn olóṣùgbó ni wọ́n sábà máa ń sìnkú ọba náà, sábà máa ń fọba jẹ gan láyé àtijọ́ tipẹ́tipẹ́. Ẹ̀já tẹ̀ wájú. The Awùjalẹ̀ of Ijebuland, Ọba Dr. Sikiru Adetona, recently marked his 86th birthday and 60th anniversary on the throne. In this rare exclusive interview with Olayinka Oyegbele, deputy editor, and Dare Odufowokan, assistant editor, the respected traditional ruler speaks on politics, the late Abacha, and the bill before the Ogun State House of Assembly seeking to amend the installation of traditional rulers and other sundry issues. Now, tí ẹ ilé ìtọ́jẹ máwọn ọba nìkan lèmi ó kà, lèmi ó lọ síbẹ̀. Kábíyèsí, there are allegations in some quarters that you are behind a bill before the Ogun State House of Assembly, which is believed to be aimed at tampering with tradition and customs as regards the installation and burial of Obas in the state. Can you shed light on this? Ìbéèrè tí wọ́n béèrè lọ́wọ́ ọba Awùjalẹ̀ sílẹ̀ Ìjẹ̀bú nù. Kí ni kábíyèsí fi fèsì? Let me start by making it clear that I, as the Awùjalẹ̀ of Ijebu land, reserve the exclusive right and prerogative to the exclusion of anybody, be it Oba or chief, the control over tradition and customs in Ijebu land. Once I say this is what it is, that is what it is. Nobody can challenge me. So those out there challenging my position and explanations as far as Ijebu traditions and customs are concerned are just at best agent provocateur acting on behalf of some people, or they simply don't know what they are doing. Like the fellow who wrote an opinion in a national daily recently. He acted totally out of ignorance. I just gave a copy of the bill in question for you to better understand this issue. This is a bill of the Ogun State Council of Obas, not me. I just can't understand how only the Awujale can represent the entire Ogun State Council of Obas. That is why I said ignorance is the major problem with those accusing me. They lack basic knowledge of the issues they are dabbling into. But for you to further understand this issue, here is the earlier resolution of the Ijebu Traditional Council on the same issue on how Obas should be buried in Ijebu land. You can see that the two documents are not the same, and I am a party to this one dated 31 March 1997 at the assembly here in my palace on that Easter Monday in 1997, where this resolution were adopted. More than 5,000 Ijebu sons and daughters representing various interests and families were present, and they all agreed to the position that Obas should be buried by their relative according to their religious beliefs, without prejudice to traditional gifts to those who may be traditionally entitled, and that the children of Obas be allowed to perform memorial services or other social ceremonies after their demise. The media were there, and that is what we have been doing here in Ijebu ever since. That is our own, not this or the ones pinned on me at all cost. This one before the assembly is the position of the Ogun State Council of Obas And it was drafted for the council by Prince Bola Ajibola. All Obas in Ogun State agreed to these things. All the traditional council in the state, Ijebu Traditional Council, Yewa Traditional Council, Egba Traditional Council, and Remo Traditional Council. It came much later, after our own Ijebu Declaration of 1997. It spoke about installation in church or mosque. Nothing like that in our own resolution of 1997, which I stand by. But there are talks about the surprising plans to exclude traditionalists, especially the Oshugbos, from installation and burial rites of Obas, contrary to the tradition and custom of the Yoruba. How true is this? Okay. Another question here. Ẹ jẹ́ n kọ́kọ́ sáré dáhùn tàkọ́kọ́ wípé ti Ogun State Council of Obas tí àwọn fi sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀, wípé àwọn ò tiẹ̀ mọ́ ìjọba nínú ṣọ́ọ̀ṣì tàbí nínú mọ́sálásí, kọba kí kábíyèsí wọn ya máa gba kéèpù o, kán máa wé ńlá wà ní bàbà tútù, ṣùgbọ́n kọ́ mọ́ di adé, kí wọ́n sì mọ́ pé lọ́ba mọ́. Ọ̀nà kan tó fi lè gbà wáyé nìyẹn. Ńjọ́ tẹ́ bá ti ń jọba nínú ṣọ́ọ̀ṣì, kì í ṣe ọba mọ́. Ẹ fún lórúkọ míì, bóyá kẹ́ fún pope tàbí general overseer. Tó bá ti di ti mosque, ẹ fún ní oyè tó bá wù, ìbá ṣe sheikh, ìbá ṣe emir, ẹ mọ̀ pé ní ọba mọ́. Ìran Yorùbá ló ní ọba, ọmọ káàárọ̀ òjìrè ní jọba. Ọ̀nà ìṣẹ̀ṣe, ọ̀nà ìṣẹ̀dálẹ̀ ni wọ́n sì fi ń fi jọba. Ẹni tí ó bá tẹ́ lọ́rùn kókó lórí àpèrè, dandan kọ́ ni wọ́n fi jẹ́ ẹ̀. Gbogbo ọmọ ọba, dandan kọ́ lọmọ ọba fi jọba. Àti pàápàá nínú ọ̀pọ̀lọpọ̀ ọmọ ọba, àrèlè tó ṣetán láti gbé ṣẹ̀ṣe lárugẹ, àrèlè tó ṣetán láti gbé àṣà lárugẹ, àṣetán àrèlè tó ṣetán láti má gbé ẹ̀sìn àtọ̀rìn wálé ẹ̀sìn tiwa ní àṣà tiwa lórí. Oníròyìn wé béèrè, but there are talks about the surprising plans to exclude traditionalists, especially the Oshugbos, from installation and burial rites of Obas, contrary to the tradition and custom of the Yoruba. How true is this? Ọba Sikiru Adetona, who are the traditionalists complaining? Is it the Jones or the Mukailas parading themselves as traditionalists? Let them come out openly and identify themselves. The public hearing on the bill is coming soon. Let them go there and speak out on all these things. They are ignorant. Talking about Oshugbos, they have nothing to do with installation or burial of kings right from time immemorial. So who is excluding them? Oshugbos belong to us here in Ijebu. They are not the same as the Ogbonis in Egbaland or any other group in any other place. I speak of Ijebu, where I am the sole authority on tradition and customs. I am not interested in what happened in other places. Well, to the best of my understanding, Ọba Síkírù Adétọ̀nà wọ́n ti clear enough pé àwọn ò gbẹ́nu ìlú kankan sọ̀rọ̀, àwọn ń sọ̀rọ̀ lórí Ìjẹ̀bú nìkan, lórí Ìjẹ̀bú land nìkan, ilẹ̀ Ìjẹ̀bú àtàwọn ìlú tó wà lábẹ́ ẹ̀. Àwọn ò sọ̀rọ̀ lórí Ẹ̀gbá, àwọn ò sọ̀rọ̀ lórí Yewa, àwọn ò sọ̀rọ̀ lórí Àwórì, àwọn ò sọ̀rọ̀ lórí Rẹ́mọ. Ẹ jẹ́ n sáré tọrọ ìṣẹ́jú 2, tí n bá padà dé á tẹ̀síwájú. Ẹ mọ́ gbàgbé o, mọ̀tọ́ bàpò ní o, n ò tí ì mẹ́yẹ o. Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀, igun àlárí, ìṣẹ́jú 2. God bless you.
View Pro Limited, iléeṣẹ́ tó ń talẹ̀ tó ń ta ilé, wọ́n tún bá ní kọ́lé, ọ̀gá ni wọ́n jẹ́. Kàn sí Sifa Gold Farm Estate kẹ́sẹ̀ rí ọ̀rọ̀ wa, Treasure Homes, ara ẹ̀rí iṣẹ́ wọn ni.
Agview
Pro Limited, ọ̀gá àgbà nínú àwọn tí ń talẹ̀, tí ń talẹ̀, tí tó ń bá ní kọ́lé. Àgbà ọ̀jẹ̀ nílé iṣẹ́ tó ṣe é fọkàn tán, gbára gbọ́kànlé fún ilẹ̀, ilé gbígbé, ilé iṣẹ́ tàbí ilẹ̀ oko. Àwọn ló ní Treasure Homes tó wà ní Lasamaja, three bedroom apartment tó dúró rekete tí wọ́n gbé kalẹ̀ ní ₦75 million. Wọ́n ní two bedroom apartment lábúlé Ẹ̀gbá, ₦50 million wọ́n gbé kalẹ̀. Bákan náà ni wọ́n ní three bedroom bungalow ní Treasure Island tí ń bẹ ní Mòwe Ọ̀fadà, ₦17.5 million ní. Bóyá tó lóhun ọ̀gbìn àbí tó ní nǹkan ọ̀sìn, àǹfààní ńlá láti sílẹ̀ ní Silver Gold Farm Estate tó jẹ́ ti Agview Pro Limited. Plot ilẹ̀ mẹ́ta lẹ ti máa bẹ̀rẹ̀, ₦1.5 million ní tẹ́ bá fẹ́ sanwó ẹ̀ lójú ẹsẹ̀. Mr Olúṣọlá, ẹnu oníkànlá tí gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà láti gbọ́ mọ́ta, ọ̀rọ̀ ọlọ́rọ̀ kì í dùn lẹ́nu tèmi. Ẹ ṣàlàyé Silver Gold Farm Estate ká mojú ẹ̀.
Good day, investor. Can you still believe that with 500,000 naira you can own a plot of land to yourself? Yes, that is what Agview Pro stands for through Silver Gold Farm Estate at Ikanabalogun by Obafemi Owode Local Government. And our farmland is strategically located. As you can see, this is the water, and this water is through our farm estate. Let me take you through to come and see how people are growing their farms here at our farm estate. You can see some are just taking possession and they are burning their land now to ready for crop. And while some have taken possession already, you can see the name, some have clear. And if you can see some that I want to grow the maize, their maize is coming out now. And as we move forward, you see those who are doing the plantation farming, and their plants are already growing in less than 2 months.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ òun, àsùngbàgbé òní kàn mí. Ó yá ní mọ̀nà wá, ẹ máa pe Agview Pro Limited sórí +234 803 940 6444 àti +234 802 626 9326. Agview Pro Limited, òótọ́ inú ló sọ wọ́n dọ̀gá, professional touch ń ló gbé iṣẹ́ wọn lárugẹ.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwem. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní three in one, a ní two in one fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin. Orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara á máa tá, ẹ kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò lè rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni, lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi ni. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, Ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, ó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì, apákan ara ẹ̀ á máa kú. Kí ló ń fà tápákan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì, ọrùn àdédé máa stiff, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
Ẹ káàbọ̀ padà. Now, bẹ́ẹ̀ bá gbọ́ àlàyé mi dáadáa nínú tí mo kà yẹn, wọ́n béèrè lọ́wọ́ kábíyèsí, "Let's talk about the Òṣùgbós. Who are they?" Bàbá ní Òṣùgbó is a society, and if you want to join the Òṣùgbó, you will go and apply. They are not chiefs or priests. They have no role to play other than to serve the king. Òṣùgbós are mere messengers to the king. They hold the existence of their society to the king in Ijebu land. Okay, ká má wulẹ̀ lu àmì fàágùn ń bẹ̀ òun. Kábíyèsí jẹ́ kó yé wa wípé Òṣùgbó yàtọ̀ sí Ògbóni. Àáké lè dágìgé, ọ̀làlá lè dágìlà o, láì ṣeré lu àtàpè náà, Òṣùgbó ò lè dáwọ́ ṣe láì ṣeré lu láì sápè náà o, Òṣùgbó ò lè dáwọ́ ṣe. Kábíyèsí jẹ́ kó yé wa wípé wọ́n yàtọ̀ síra wọn. Ńbẹ̀ ńkọ́ là ń lọ. Òṣùgbó ní nǹkan ṣe nínú ìfọbajẹ, wọn ò ní nǹkan ṣe nínú ìpapòdà ọba. Ìyẹn kọ́ ni tá a fẹ́ jẹ lọ́rọ̀, kọ́ ni tá a fẹ́ jẹ lérè. Gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ, mo wá ní adájọ́ kan sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Adájọ́ wo? Òun náà ni adájọ́ Philip Akínṣìdé. Kí ni adájọ́ Philip sọ? Mò ń bọ̀ o. Adájọ́ Philip ní, "You can be an Ọba by tradition and die by religion. The truth Nigeria must embrace." But unfortunately, àkó mi ti lọ, ǹgọ́ fẹ́ jẹ́ kí kíní yọ pọ̀ jù ń bì lélẹ̀, tó túmọ̀ sí wípé a pàdé nínú ètò míì pẹ̀lú ògo Ọlọ́run. Ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, bá a ti ń ṣe kéékèèké yìí, yóò jẹ́ kó lè rọrùn, and we are doing it topic by topic, kó lè rọrùn fáwọn èèyàn tí ó gbọ́, kó lè nítumọ̀ tá a fẹ́ kó ní.
Ẹ like, follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ má gbàgbé o, fíìmù mi Ajagunta apá kejì, ó ti jáde, ó wà lórí YouTube. Ẹ mọ̀ bá ń wò ó, ẹ mọ̀ bá ń share ẹ̀. Bá a ṣe jọ múra fún ayẹyẹ ọjọ́ ìbí 50 ọdún lókè pẹ̀, mi ò ní wá tì, ẹ ní wá mi tì. Òjò tí gbà ọ̀rọ̀ tí gbà àárò ní gbà àárò mi, òjò tí bọjọ́ jẹ́ ò ní bọjọ́ mi jẹ́ láṣẹ Èdùmàrè. N ò ní wá tì, ẹ ní wá mi tì. Àtẹ̀mí àtẹ̀yìn kájọ fa ìkú dẹ́gbẹ́ra. Ẹ like, follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ wá ní nǹkan pàtàkì tẹ́ ẹ fẹ́ kájọ sọ, ẹ já sọ lórí WhatsApp. Ṣé ẹ gbàgbé o, ntó bí ètò yìí, ntó bí àwọn ọ̀rọ̀ yìí, ó ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ níjẹ̀bú wípé Awùjalẹ̀ tilẹ̀ Ìjẹ̀bú kú, àwọn àáfàá ni wọ́n sìnkú ẹ̀. Bọ́dẹ bá kú, ọdẹ ní sìnkú ọdẹ. Báwo bá kú, awo ní sìnkú awo. Bọ́ba bá kú, ìlú ní sìnkú ọba. Àmọ̀gbà tọrọ di tàwọn ẹlẹ́sìn mùsùlùmí àtàwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì láti máa dá sí ìsìnkú ọba. Bá a ti ṣe bí wọ́n ti ṣe là á ti ṣe nífi rí bí ti rí. Ẹni ọba ṣe ntẹ́nìkan ò ṣe rí, ojú orú wọn a máa rí ntẹ́nìkan ò rí rí. Àkàndá ọ̀rọ̀ Awíkonko báyìí ni wọ́n ṣe nǹkan mi ò yàtọ̀ lóòótọ́, ṣùgbọ́n bó ti tọ́ ni ẹjẹ́ àṣe, ẹyẹ jẹ́ àṣe bó ṣe gbà kí nǹkan lè bá a gún, kó lè bá a tọ́, kó lè bá a da, kó lè bá a lọ bó ṣe yẹ kó lọ. +2349048519362, +2349048519362. Èdè àti àṣà ilẹ̀ káàárọ̀ òjìrì ò ní wọmi, orílẹ̀-èdè ilẹ̀ káàárọ̀ òjìrì ò ní bàjẹ́, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́ bí omi àfòwúrọ̀ pọ̀n àjùwàṣe o.
Ẹwà àròkò tí wọ́n fi ránṣẹ́ yìí, ta lójú ń pọ́n?
Ìlú Ìlọ́rọ̀, mo fẹ́ kó jẹ́nu túẹ́túẹ́.
Ogun tó gbóná girigiri, ogun tí ò rí bí yán, tí ò rí bí àmàlà, kò rí bí kásùn tóbìnrin ẹni ká máa rún. Sinimá ńlá tá a wí dé. Ajagun ta la kọ́lé ẹ̀. Ogun gbẹ̀bọ̀n bàtà jakun òdi kalẹ̀. Wọ́n ṣe rúkú wọlé náà rúkú jáde sí ọwọ́ ẹ̀ bọ̀rọ̀ burúkú ni o. Ọjọ́ ìjà wọn ránṣẹ́ pàṣàbàrí. Ọjọ́ ogun de wọn ránṣẹ́ pológun tógun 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 lájagun ta ń bọ̀. Ó gbọ̀tún yọ gbòsì yọ gbàgbede méjì yọ pọ́pọ́. Apalo gangan lajagun ta tí wọ́n wá o. Kò fi bẹ́jà, kò fàdájà, kò fọkọjá. Àtẹlẹwọ́ ló fi ń jagun ṣẹ́gun. Iná bara wuta, òjò palami ọ̀ka yọ làálà. Ibi tó ti rí wa agbára yìí kò sẹ́ni tó yẹ. Sinimá titun Ajagun Ta. It's a blockbuster written and produced by Adeoye Abẹ́fẹ́ Awikonko. Directed by Seun Akínsànyà Correct Man. Packaged by Mary Akiola. Starring Sanusi Isiakapa. Kabiru Adéyínká Arinaja. Ralph Niyi. Délé Fagboyọ. Adéwálé Alẹ́bíoṣù. Ọláìdé Àjàní Àtòríbẹ̀wù. Tamatiye. Elejigbo. Abẹ́ni Ẹ̀rọ. Adéoyè Abẹ́fẹ́ Awikonko fúnra ẹ̀. Mary Akiola àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá náà ìta àgbàkọ́lé ẹ̀ ní Ajagun Ta. Subtitled in English. Tragic comedy ni. Bó ṣe gbóná girigiri tó tó gbé ọkàn sókè róró, bẹ́ẹ̀ ló ń panilẹ́rìn àrín tàkìtì. Sinimá titun Ajagun Ta. Now showing on YouTube. Ẹ click sórí Awikonko TV kẹrìnrán wò. Ajagun Ta ni o. Àwòtún ló ní ẹgbàá bẹ́ẹ̀.